أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. A dá ọpẹ́ tó pọ̀ gan fún Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ kẹrẹ àti gẹrẹ fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A wá fẹ́ kí ìkẹ́ náà àti gẹ̀ náà kó dórí gbogbo ànábì Ọlọ́run, àwọn tí Ọlọ́run fi ẹ̀sìn rán, iṣẹ́ ìyọ́nú Ọlọ́run, iṣẹ́ tá a ṣe tá a fi bá kòńgẹ́ ìyọ́nú Ọlọ́run pàdé, àwọn ànábì Ọlọ́run ló fi rán. Iṣẹ́ tá a jẹ́ tá à ń jẹ́ yìí tí gbogbo aráyé fi ń kí wa ń pé alágbájá alágbájá, àwa kọ́, iṣẹ́ àwọn ànábì Ọlọ́run àwọn làwọn rọ́ wá sí fún. Abẹ́lọ́run kó bá kẹ́ gbogbo wọn.
Àmín.
Abẹ́lọ́run kó bá kẹ́ gbogbo àwọn àfa àtàkọ́ wa ń kéwú.
Àmín.
Pàtàkì jùlọ àfa wa àgbà Mọ̀lánà Mudiru Dari Kitabi wa Sunna, Ọlọ́run bá gùn wọn lẹ́mìí.
Àmín.
Wọn bá ṣàlékún àlàáfíà fún wọn.
Àmín.
Àti gbogbo àwọn àfa rí tí wọ́n ń pèpè sójú ọ̀nà òdodo. Bẹ́ẹ̀ la wá tọrọ fáwọn òbí tó bí wa náà tí wọ́n tọ́ wa rí, àwọn tí wọ́n ń fẹ́ tiwa nítorí Ọlọ́run tó ń fàdúrà ràn wá lọ́wọ́ pé àwọn àfa Ọlọ́run má jẹ́ wọn ṣubú o, gbogbo aláníyàn rẹ̀ àkíyín kálàáfíà Ọlọ́run ọba yín, kí oríire ọba dúdú wa lápapọ̀.
Àmín.
Ọ̀rọ̀ tí ó gbé wa jáde, tí a fi jáde lásìkò tí kò usual kẹrí wa ń ta, àwa ti wà ń rọ̀lẹ́ àwẹ̀ ń bí àwẹ̀ ti gbé wa lọ jìnnà, kọ́lọ́ wọn gbà lọ́wọ́ wa.
Àmín.
Òun ní àwọn ọ̀rọ̀ tí ń rìn káàkiri lórí social media lẹ́nu ijọ́ mẹ́ta yìí tí kálukú náà ti máa gbọ́. Ṣe rí nínú òfin Islam tí kò sẹ́ni tí ó lè ṣe mistake, ọ̀nà mà gan-an. Kullu ibni Adama khata, gbogbo ọmọ anabi Adama la dá mistake mọ́ by nature. Àmọ́ khairul khata'ina tawwabun, ẹni tó lóore jù nínú ẹni tí ń ṣàṣìṣe òun lẹni tí wọ́n bá fu lára àṣìṣe rẹ̀ tó dẹ̀ tètè padà ń bẹ̀, kì í ṣe ẹni tó lágídí tí ń continue. So tóyàn bá sọ̀rọ̀ tó bá ṣàṣìṣe, responsibility nínú gbòógì ẹ̀sìn ni. Kẹ́nìkan mọ̀ ní kò nídìí kẹ́ máa pariwo tó tó bá wọn. Ẹ̀sìn Islam ọmọ ká máa fi ká máa purọ́ fúnra wa. Ẹ̀sìn míì wà bẹ́ẹ̀ táwọn ẹnìkan sọ̀bàjẹ́, àwọn kan ní sọ nǹkan kan lé lérí. But nínú ẹwà ẹ̀sìn Islam ni pé a gbọ́dọ̀ torí pé kíní yẹn máa generate ìbínú Ọlọ́run. Ẹni tó bá mọ̀ túmọ̀ irú àrà bẹ́ẹ̀ tọ́lọ́run ti dá tó ní lu'ina alladhina kafaru min bani Isra'ila ala lisani Dawuda wa Isa ibn Maryam dhalika bima asaw wa kanu ya'taduna kanu la yatanahawna an munkarin fa'alu. Wọ́n ṣẹ́bi lé àwọn ìjọ Israẹli nítorí wípé wọ́n ṣẹ́bi lé wọn látẹnu Dáúdà àti Ìsá nítorí wípé wọ́n máa kọjá àlà àti wípé wọ́n máa rí bàjẹ́ ńlẹ̀ wọn kì í kọ̀. Ìmọ̀ dùn Ọlọ́run kí n rí bàjẹ́ kọ́ máa kọ̀. Àmọ́ kì í ṣe gbogbo àná làákọ̀. Táwọn kan bá ti kọ̀, tẹ́nìkan péré bá tiẹ̀ ti dìde tó bá ti kọ̀, ẹ̀ṣẹ̀ yẹn tí ó ti gbé kúrò lọ́rùn gbogbo yín. So ńgbà tá a ti gbọ́ gbogbo àwọn àṣìṣe náà pé lérí ọ̀rọ̀ kàfàrà kò ṣe kàfàrà, pé ẹni bá báyàwó rẹ̀ láṣepọ̀ ní ọ̀sán Ramadan nínú ẹni táwẹ̀ ṣe dandan lé lérí, ẹ̀yàn wà ń bẹ̀ o, àwẹ̀ ṣe dandan lé lérí, ó yẹ kó wà nínú àwẹ̀ àti ìsénu, àwẹ̀ ṣe dandan lérí, ó wá súnmọ́ ìyàwó rẹ̀ lọ́sàn-án Ramadan, ìpè ọ̀ṣẹ̀ lọ́hùn, wọ́n lọ́ṣẹ̀ lọ́hùn, kákó tiẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n lọ́tọ̀ o, wọ́n ló ṣẹ lọ́hùn, wọ́n ní tó ṣe ọ̀dà, wọ́n ló burú jáì débi pé kó má fọkàn sí kàfàrà rárá, kò sí kàfàrà rẹ̀ tí wọ́n wí nù. Ǹjọ́rọ̀ yẹn tọ́, ǹjọ́rọ̀ yẹn yẹ, kí ni ipò ọ̀rọ̀ yẹn, kí ni a bá gbé sí òṣùwọ̀n kìtáàbù Ọlọ́run, Alukur'an àti sunna nabi, ìwọ̀n wo ni ọ̀rọ̀ náà tẹ̀ nínú mímọ̀? So tó bá yẹ sipá ṣiṣẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ sọ fúnra wa, kò bá aṣọ olólùfẹ́ wa lẹ́ni tó sọ, tọ́ta wa bá sọ ní tí ò dáa, a gbọ́dọ̀ sọ pé àtúnṣe ń tọ́ dáa, a gbọ́dọ̀ sọ pé nítorí nǹkan ta wa ká wá fọwọ́ bò mọ́lẹ̀. Tí ntọ́ bá dáa bá dáa, ká sọ pé eléyìí dáa, tí ntí ò bá dáa ò bá dáa, ká sọ fara lé wa pé èyí tó sọ yìí ò dáa. Ọ̀rọ̀ tá a gbọ́ yìí, ọ̀rọ̀ náà burú jáì, ẹ gbọ́, ọ̀rọ̀ náà burú jáì, ó burú jáì, ó burú jáì. Gbogbo ẹni tí àmánà mímọ́ bá wà ń bẹ lọ́dọ̀ rẹ̀ tó bá jàǹbá láti dákẹ́ láti má sọ, Olúwo bí níjọ́ tí ó bá sì bí, àjọṣepọ̀ ò ní kò ní lè ṣìpẹ̀ rẹ̀ níwájú Ọlọ́run. Àjọṣepọ̀ rẹ̀ pé alágbájá mọ̀lẹ́bí mi ní òjé ń fèsì, kò ní ṣìpẹ̀ rẹ̀ ní iwájú Ọlọ́run. A ní búra wa, a ní ṣèpèlera wa, àmọ́ nínú tí máa jẹ́ kífì ogún náà ni pé ká fira wa mọ̀nà pé ibẹ̀ yẹn ọ̀já síbi tẹ̀ ń lọ yẹn o, ṣé bíbí ìyọ́nú Ọlọ́run lẹ́ ń lọ, ó ní hìn ibẹ̀ yẹn ọ̀já síbẹ̀, ibi tó já síbẹ̀ rè ẹ̀ẹ́n ẹ ṣú ọ̀hún ibi tó já kó díjà. Àwọn kẹ tàhádá ẹ̀ tàhábù, ẹ máa fọ̀nà mara yín, ìfẹ́ yín ògùn régé. So ní tó gbé wa jáde, ìyá abẹ́lẹ̀ kó fún wa ní ìkìláàsù lè lérí. Àwọn èèyàn ti sọ̀rọ̀ lérí ẹ̀ta dẹ̀ ti ṣí ẹ̀ rẹ̀, àmọ́ ó tún kọ àwọn àárín kan ń bẹ̀ tí wọ́n háàkì brain àwọn èèyàn mọ́ lérí ọ̀rọ̀ yìí.
Kí a sọ yìí pé ẹni tí ó bá ṣe é ṣe é dáa o, a ní káwọn èèyàn máa ṣe o, ọ̀sẹ̀ lọ́hùn ni o. Ẹ̀ṣẹ̀ tó sì ṣe burú jáì débi pé kàfàrà ò gbé n tá à ń sọnù o. Ó jẹ́ kí bírèèni àwọn ẹlòmíín lọ há sí àárín yẹn kan mọ̀ rò pé ẹgbọ́n tí ń sọ yé dáadáa, ẹgbọ́n dé parí, ẹgbọ́n dé parí, àbí bàbá àmọ̀rọ̀ gbọ́. So àti parí àti bẹ̀rẹ̀ àtàrin kò sí ìtọ́gbádùn nù ọ̀rọ̀ yẹn. Ìbẹ̀rẹ̀ rẹ̀ ní pé kò sí nínú Quran, ọ̀rọ̀ yẹn ò gbádùn. Ìparí ní pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ burú ju kàfàrà lọ, kò gbádùn.
Kàfàrà lọ kí kàfàrà gbé.
Àárín yẹn náà sẹ́ kò gún régé. So bóòlù ṣe ṣẹlẹ̀ ní ike ṣẹ́rí ká kọ́kọ́ sọ pé tí nǹkan tí òfin ọba ti sínú alukur'an, pé tófin ọba ti sí nínú alukur'an, nígbà náà òfin yẹn kò ní ìtumọ̀, nítorí pé ààrùn ànábì láti mófin tuntun wá, kọ́kàn ṣàlàyé yìí tí bá ti ń bẹ nínú Qur'an nìkan ni.
Al-Qur'an Nìkan ni aràn.
Àṣìṣe ńlá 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 gbá lọ̀rọ̀ yẹn tó lè bí ẹ̀sìn wó. Àṣìṣe yẹn gan kì í ṣàṣìṣe sànábì nìkan, èèyàn kọ́kọ́ tiẹ̀ ṣàìgbọràn sí Qur'an, torí Qur'an sọ pé ẹ àmọ́ atakum rasulu fakhudhu, ntí kú ntá nàbì bá mú wá fún yín, ẹ dì í mú ṣinṣin.
Farfuhu.
So ṣànábì lè wà láyé lé ní kọ́ wá sọ fún mi pé Ádámù lọ ṣe nǹkan báyìí, kí n wá ní à kò sínú Qur'an, ó takò ní bẹ́ẹ̀ nu Qur'an, Qur'an ọ̀hún ta ló mú wá fún mi?
Kò sínú Qur'an.
So ìyẹn gọ́rẹ́ ẹ̀ sí ni. So anabi sallallahu alayhi wa sallam, Olúwa nínú Qur'ani ọ̀hún, tá a bá sọ pé à ń tẹ̀lé Qur'ani ọ̀hún, a gbọ́dọ̀ tẹ̀lé anabi, nítorí nínú Qur'ani ọ̀hún lọ́wọ́ àìpé ẹ̀ tẹ̀lé Muhammadu yìí, yóò máa pa yín láwọn àṣẹ kan, ẹ̀ máa gbọ́ sí i lẹ́nu.
Sallam. Ati'u Allah wa ati'u Rasul.
Àti wọn lá ẹ tẹ̀lé mi Ọlọ́run, wà á tí wọn rasula Muhammad yìí náà máa wí àwọn kankan, ẹ̀ máa dá lóhùn tí bá ti ń wí. Istajibu lillahi, ẹ dómi Ọlọ́run ọba lóhùn, wa rasuli, ẹ dá anabi náà lóhùn, idha da'akum lima yuhyikum, lókun ìgbà tí ń bá ń pè yín, gbogbo ìgbà tí ń bá ti ń pè yín síbi tí ó yẹ yín, ẹ dá lóhùn.
Rasul.
So Qur'ani ti fún un ní kúwà tashri'iyya.
Máa dá lóhùn.
Ẹ ti gbọ́ nǹkan òun gangan náà fi wá di source of sharia, ìṣe sunna di source of sharia.
Sharia.
Qur'an gẹ́gẹ́ ló establish sunna gẹ́gẹ́ bí source of sharia, tí sunna fi ń protect Qur'an, táwọn ọ̀rọ̀ àwọn àfọmímọ̀ fi ń protect sunna.
Sunna.
Bí layers yẹn ṣe rí nìyẹn. Bí ẹyin ni ṣẹ́rí tinú ẹyin níbi Qur'an, funfun tí mo bo ẹyin yẹn, tí mo bo tinú ẹyin, òun ni sunna nabi sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ ni. Òun ni sunna.
Ṣé wàá rí èpo yẹn tó jẹ́ shell, òun ni ọ̀rọ̀ Málìkì sọ pé, Ṣáfìí sọ pé àwọn yẹn ni shell.
Ṣẹ́ẹ̀lì gangan.
Ṣé tẹ bá ti bó shell tẹ náà Málìkì ẹ fíkìwò àwọn òkú, àbí bí wọ́n ṣe describe wọn, ẹ àgbọ́yé ẹ̀sìn àwọn òkú tá a pa àwọn Málìkì ló kú, ìlàkàyè wọn ti kú, right? Ṣáfìí ìlàkàyè rẹ̀ torí ẹn tí àwọn kan náà tí wọ́n gbẹ̀sìn tuntun dé tá a máa fi kàn wọ́n lẹ́sùn pé ah, ẹ má yọwọ́ àwọn Málìkì àti Ṣáfìí, ẹ má yọ wọn láwo, ẹ má yọwọ́ Abu Hanifa láwo ẹ̀sìn, kí ṣòkòtò kọjá kókósẹ̀, mọ̀kìrúhù wọ́n pè é, wọ́n pè ní haramu.
Kókósẹ̀. Wọ́n ní haram ni.
Tíyẹn bá fẹ̀mí ìgbéraga ṣe ni wọ́n pè ní haramu. Ẹ má sọ pé wọ́n máa ń tán ṣe pé súnà gẹ́gẹ́ la fẹ́ tẹ̀lé àwọn, wọ́n gbọ́ súnà yìí jù wá lọ. Ní tá à ń wí fáwọn tọ̀hún nù, iná lọ̀ràn tí ẹ̀yin náà tún fẹ́ máa dá yìí tẹ́ẹ̀tì ẹ̀ ti ń dá tipẹ́. Òun ni pé kẹ́ náà wọ́n ti lọ lásìkò tiwọn, àsìkò tiwa yìí náà àwa náà tún gbọ́dọ̀ rò ó, àti gbọ́dọ̀ wẹ̀ ọ́. Fáwọ́dọ́ ó ṣẹlẹ̀ láwùjọ mímọ́. Ntóbi fáwọ́dọ́ ni pé ẹni kálukú o, ni pé ẹjẹ́ àgbà fáwọn aṣáájú pé àwọn ni wọ́n ti wọ́n gbọ́ yé jù wá lọ, wọ́n dẹ̀ ládvantage tá a ní, kò sírú mímọ̀ tá a lè mọ̀ lénìí. Ìgbà táwọn Abu Hanifa live, wọ́n bá àwọn orípa àwọn sàábì ànábì sallallahu alayhi wa sallam, tẹ́ sí pé àwọn orípa kí lànábì sọ, kí ló ṣe, tí wọ́n bá ń dàrú máa lójú lénìí pé èwo ló lẹ́sẹ̀ ńlẹ̀, èwo ni ò lẹ́sẹ̀ ńlẹ̀, kò dàrú máa wọn tọ̀hún lójú tó bẹ́ẹ̀.
Sahaba sallallahu alaihi wasallam.
Láàfin mọ́ subject àgbọ́yé wa ságbọ́yé wọn níbi àwọn nǹkan tí kì í bá change. Àwọn kankan bẹ ìgbà ní yí padà nínú ìdájọ́, ìyẹn lè yí padà, ó tiẹ̀ yẹ kó yí padà. Àmọ́ àwọn kankan bẹ ìjọsìn ní àwẹ̀, kí ni yí àwẹ̀ padà tó fi àwẹ̀ fi máa yí padà? So látara bẹ́ẹ̀ bí a ti yà lọ ní pé ṣẹ́ẹ̀lì ni wọ́n jẹ́ fún súnà nàbì sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Tá a bá ti wá bó ẹyin, tá a bó èpo yẹn kúrò lára ẹyin, ẹyin yẹn ti expose sí oríṣiríṣi risk.
Ẹ̀yin wọ́n sí fún wa. Bẹ́ẹ̀.
Súnà ti expose sí kó destroy lọ́wọ́ anybody. Tẹ́ bá ti yọ kí làwọn mazaibu lárúbá ń sọ, tẹ́ bá ń sọ kí ẹ má ṣe tẹ̀kílídù, kò sí ti ń jẹ́ èmi Màlìkí, ìwọ Ṣàfi'í, khudhu min haythu akhadhu, gbogbo àwọn ọ̀rọ̀ àdáadáa yẹn ẹ lọ mú níbi táwọn náà ti mú ni. Ẹ̀yin náà ẹ gbé Kùránì sọ́dọ̀, ẹ wọ́ súnà mọ́dọ̀, ẹ wà kó sínú confusion gidi. So ẹ follow wọn, ẹ sì máa rí iná tẹ́ ẹ bá ń follow wọn. Nǹkan tí wọ́n rí tán fi sọ pé ká ṣe báyìí ni, nǹkan rí tán fi ní ká ṣe báyìí ni, ibẹ̀ yẹn ni òdodo wà. Ṣẹ́rí tẹ́ bá yọwọ́ wọn láwo, ẹ padà yọwọ́ súnà náà láwo, nítorí contradiction ṣẹlẹ̀ lójú yín nípa súnà pé ah, gbogbo ẹ ti dàrú. Tí gbogbo ẹ bá dàrú, ẹ wà ní ah, ẹ mọ̀jà alánàbì lọ sọ, torí kò possible ká máa náà ló sọ gbogbo tí ọ̀jọ́ra wọn ti ń dorí wa rú yìí, lẹ́ẹ̀bà fagilé súnà.
Ẹ wo bí tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, ẹ yọ àwọn àfáà tí ó gáìdì yín tí súnà yóò fi lójútu lójú yín, ẹ yọ ọwọ́ wọn láwo. Tẹ́ bá ti yọ ọwọ́ wọn láwo, súnà ó dojúrú. Tẹ́ bá ti dojúrú, ẹ pè nírọ́. Tẹ́ bá ti wá pé súnà nírọ́, ẹ ti pè kùránì nírọ́, nítorí kùránì ló sọ pé súnà ṣe dandan.
Ká tẹ̀lé súnà.
Kódà kùránì, àwọn súnà ni ó yanjú tí bò láṣẹ fọ́lò àwọn nǹkan pọ̀ tá à ń ṣe nínú Islam. Dèní eléni jẹ́ pé àfa àtọ́sọ̀rọ̀ tí à ń kàn mọ́ lélẹ́rìí yìí, àwọn náà ò ní jà níyàn, kò sí sínú kùránì. Àfa àwọn ò ní jà níyàn, kò sí sínú kùránì.
Kò sínú Kùránì.
Gbogbo wọ tí wọ́n tó gbọ́rọ̀ yìí náà, tí ọ̀rọ̀ yẹn dàbí gbà kó make sense lójú létí rẹ̀, ọ̀yá gbọ́ yìí tí mo fẹ́ sọ fún ẹ. Ìyàwó rẹ tó bá ti níyàwó ńlé, tó bá ti níyàwó ńlé, àǹtí rẹ, àwọn àbúrò rẹ táwọn ńlé ọkọ àti tí ò sí ńlé ọkọ tí ń ṣe nǹkan oṣù, èé ṣe lánàá tí ó gbà àwẹ̀ tó lóun ṣe menstruation? Níbo lẹ ti rí inú Quran? Ọlọ́run ní ó yá gbogbo ẹ̀yin mùmínì ní ẹ gbà àwẹ̀, àtọkùnrin àtobìnrin. Kò sọ pé àsìkò kan ń bẹ tẹ́ ẹ gbọ́dọ̀ gbà àwẹ̀, ẹ̀ ń ṣe menstruation lọ́kọ̀ specify. Ẹ gbà àwẹ̀ fódìndí oṣù ní ṣahru Ramadan, oṣù yẹn ẹni màmá ń ṣe ìdá mi kúmù ṣahara falẹ̀ ẹ̀sùn ẹni tóṣù yẹn báyìí ṣojú kọ́ gbà àwẹ̀.
Falyasum.
Kí ni jẹ́ pé mò ń ṣe nǹkan oṣù? Kan máa yà rẹ̀ wá nú Al-Qur'an. Kìsì bọ́lọ̀ wọn sọ bẹ́ẹ̀. So anabi ló sọ yẹn fún wa sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Ẹ wá sọ fún mi, ṣàlàyé lásán là anabi ṣe òun àbófòfin tuntun lọ́lẹ̀ pé ẹni tí ń bá ń ṣe nǹkan oṣù, ààwẹ̀ lérí rẹ̀ yóò máa dá padà ní ìjọ mi ni.
Lẹ́yìn ìjọ mi ni.
Ẹni tí ẹ̀jẹ̀ bímọ tó jáde lára ẹ̀ tí ń ṣe nífàásù, ó bímọ, ẹ̀jẹ̀ bímọ rẹ̀ ò tí ì dá, sábà yóò gbààwẹ̀ Ramadan?
Kò ní gbà.
Kí ló dé tí ò ní gbà tí ń bẹnu Kùránì bẹ́ẹ̀?
Kò sí.
Níbo la ti rí?
Ànábì mú tuntun wá.
Ọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Kí ló tẹ́ fẹ́ yọ wá anabi láwo ẹ̀sìn? Àwọn àmúra kankan kan mọ́lúdì ó dé ẹ̀ anabi anabi àwọn mọ́lúdì lọ́tún, mọ́lúdì lọ́sì, yóò sì sọ̀rọ̀ sáà ní ẹgbẹ́nu sọ́n. Ṣe ìfẹ́ mọ̀nàbí kínú àbífẹ́ tó ní láárí? So tá a bá ẹ́sìkò àmọ́ ń tà ń ṣe alẹ́sìn tòótọ́ tí èsì ìranù la fẹ́ ṣe, a gbọ́dọ̀ gbọ́rọ̀ sí anabi sallallahu alaihi wa sallam lẹ́nu.
Sallallahu alaihi wasallam.
Ẹni tí ń ṣe menstruation kò ní kírun, kò sínú Quran. Nǹkan tó ń jóná bá ń fà tọ́ àrùn lówí, kò sọ̀rọ̀ ẹni tí ń ṣe menstruation.
Fatahharu ni.
Obìnrin tí ń ṣe menstruation má kírun mọ́, yọ̀ǹda àrùn fún ọ, kò sínú Al-Qur'an. Tẹ́ bá rí ẹ bá mú wa. Obìnrin tó bí ẹ̀jẹ̀ bímọ kó má kírun, kò sínú Al-Qur'an bẹ́ẹ̀. Anabi ló mú wa sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
So ẹ wáyé rí náà yóò fárí kó bayna Allahi wa rasuli, àwa sòpin yà láàrin anabi àtọ́ afẹ́dá àárín anabi àtọ́lọ́hún rú, kì í ṣe ìlànà àwọn ẹni rè.
Wa rasuli.
Ẹ wá gbájúmọ́ kò mọ ní lílọ òde ìkómọ yìí ni ṣáá. Wọ́n ní kò ṣe dandan fún bàbá ọmọ tí ọba rẹran pa súnà àṣẹ náà rárá ṣe kómọ yìí ni ẹni ọ̀nà bá bímọ nínú àwẹ̀ lẹ́yìn bá láti rí i pé ìjọ kẹjọ ó dé, yóò wá nítorí pé kóun ṣáà lè rí celebrate káwọn yẹn jẹun, yóò tún yóò sọ sọyìn àwẹ̀.
Yóò sùn sẹ́yìn àwẹ̀.
Ẹ sọ fún mi ibi tó wà nínú Alukur'an. Kò síbi tó wà nínú Alukur'an.
Kíkọ́.
A fẹ́ ṣèyàwó, a wà pèdè, a ṣe wàlímọ̀ yàwó, a celebrate wàlímọ̀ tún nìka, kò sínú Qur'an.
Wàlímọ́tò nìka.
Ó dẹ̀ ti di tegun tẹran wa. Tá a bá ń ṣe hajj, ń pé ká lọ lẹ́kọ̀ọ́ tí dúdú alálàájì máa ń ṣe wọn, àbí wọ̀ lẹ́kọ̀ọ́ nígbà tó lọ hajj, kálukú ní máa lẹ́kọ̀ọ́. Níbo ló wà ní Alukur'an tí ká lẹ́kọ̀ọ́? Ó dẹ̀ wà nínú wajibatul hajj, nínú tó ṣe dandan náà hajj, ṣe pé tíyàn bá ṣe, ó gbọ́dọ̀ pẹran. Òfin tí wà pọ̀ gbọ́dọ̀ pẹran tí ó bá ṣe.
Ẹ̀rán.
Torí pé nísìnyí wọ́n ti fẹ́ gbé súnà sí lẹ́vù yìí pé ntẹ́ bá ti rí inú súnà ẹ̀ kàn máa lò ó fún bíi wáàsí, ẹ ṣáà láníyàn rẹ, ẹ bá rẹ̀ lọ́wọ́ àgbàlagbà ẹ gbà á, ẹ sì máa lójútì, ẹ máa ní gbéraga, ẹ sì ní ládàbí.
Ẹ̀sìn ní ládàbí.
Àwọn ibi tó ti kàdísì tí wọ́n fẹ́ gbọ́ nu. Tábà tí àdìsí ní o gbọ́dọ̀ ṣe báyìí, o gbọ́dọ̀ pẹ́ràn, o gbọ́dọ̀ ṣe, wọ́n fẹ́ gbọ́ mọ́ àdìsí yẹn gan. Wọ́n ní 300 years kìíní kan náà tó kó o jọ. Àìníkan ṣe gbogbo ìtakosúnà yìí ó bá àìníkan ṣe lára ọmọ Yorùbá àtàìlẹ́sìn. Ẹsùn ẹ̀sìn wo yàtọ̀ sí ti sẹ̀lẹ̀ ẹsùn kákan ń jọ Sunday kọ́lá sàlátù kó sì wọlé, irun rẹ̀ lè mọ́ gún régé. Ká ní àníyàn lọ́lọ́run fẹ́ wò ọ̀dọ́, ká níyàn wá sá ti dá sọ́mọ́ làkejì.
Ẹ̀yìn àti dá.
Rádaràda yẹn ń bẹ ní ara ọmọ Yorùbá.
Ọwọ́ wa.
A fẹ́ gba ẹ̀sìn mọ́ gbòfin, agbẹ̀sìn mọ́ gbòfin Ọlọ́run, ọlọ́mọ ṣe wá bẹ́ẹ̀.
Àmínà.
Tá a bá gbé ìhìrámù lásìkò hajj, gbogbo àwọn example yà ń lélẹ̀ láti lè wọlé sínú ọpọlọ ọwọ́ tí ó ti gbà pé anabi sàlámù ò lè sọ nǹkan kan fún wa nínú ẹ̀sìn tó jẹ́ tuntun sí òsínú Quran, ó lè sọ.
Sallam. Tó jẹ́ tuntun tí ó sì jófin.
Tó o bá sì bá anabi láyé, tó bá wíru ẹ̀ fún ọ, sọ ipò ọ̀gbọ́ ọ̀gbọ́ ṣàyàkókò nà kí sí pé sọ ipò ọ̀gbọ́n pé fi àṣẹ tó ń pa mí ìfihàn mi ibi tó wà ní Quran, sọ bẹ́ẹ̀ fún anabi. Quran ọ̀hún náà ń bolo ti gbọ́ ibẹ̀ nu rẹ̀ náà ni.
Torí pọ́pọ̀ nígbà tí Jibrilu wá bá Nabi sallallahu alaihi wasallam tí ó máa ṣàlàyé ẹ̀sìn fún láwọn àlàyé tí ò sínú Quran. Tá a bá gbé ìhìrámù lásìkò hajj, a gbọ́dọ̀ gé ìkànnà, right? Ó bá gé ìkànnà, ó dáná kó pẹ́ran.
Dáhùn kò pẹ́ran.
Tó bá faṣọ borí wọ ọkùnrin, ó dáná kó pẹ́ran, yàtọ̀ sóbìnrin o. Àmọ́ azuratul ihram ń lọ bẹ́ẹ̀. Gbogbo àwọn ọ̀daràn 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 kò ṣe báyìí yẹn, èyí ṣe tá à ń gbọ́ sáà Nábì lẹ́nu ń bẹ̀ sallallahu alaihi wasallam, kò sí sínú alukur'an. Tá a bá tó kú bá kú ká kírun sí la, kò sínú alukur'an. Ẹ máa wò ó, kò sínú alukur'an. Kur'an dẹ̀ tún admit pé ń bẹ nù Islam. Ọlọ́run kọ́ ló pa á láṣẹ. Kò síbi tọ́lọ́run ti pa á láṣẹ pé òkú bá kú fún yín o, ẹ kírun sí la. A sì gbọ́dọ̀ kírun sí la gẹ́gẹ́ bí òfin ẹ̀sìn. Kò sí sínú alukur'an. Anabi wa pàṣẹ ní sallallahu alayhi wa sallam, à ń kírun sókù la. Kur'an wa ń sọ pé ẹni bá kú nínú àwọn mùnàfìkì o, ó ní ẹ wala tusalli ala ahadin minhum mata abada. Ẹni tó bá kú nínú wọn, má kírun sí i lára láéláé. Kur'an admit practice irun yẹn.
Tó túmọ̀ pé practice yẹn ti
Kur'an ó dẹ̀ pàṣẹ rẹ̀. Kur'an dẹ̀ admit pé Ń bẹ.
ń bẹ.
Títí wọn sọ pé Kur'ani ó sọ pé kílẹ̀ tẹ̀ ń kírun ọ̀hún gan, ṣé mo ní ẹ kírun ni, mo ní ẹ kírun sókù láàbí. So jágbajàgba ẹ̀sìn ni kíyàn sọ pé súnà ló bá wa, kò sínú alukur'ani. Nǹkan kọ́kọ́ fẹ́ wọlé ọ̀rọ̀ ká ní àkọ́kọ́ náà, àdìsí yóò sínú alukur'ani, àdìsí ló bá wa, òfin yóò sínú alukur'ani, kò mátà. Ìtọ́wà nínú alukur'ani àti ìtí ò sí ń bẹ̀, tó bá ti wá nínú àdìsí tó lálàáfíà pẹ̀lú àwọn òfin tá a fi ń yẹ̀ wò, àá fi ṣẹ̀sìn láti lè bójú rí Ọlọ́run pàdé. Ọ̀dà àtàbálà ní fi ṣẹ̀sìn. Àwẹ̀ tá ń gbà yà, àwẹ̀ Ramadanu, kí ló tó ọmọ ọdún 7 ò bá wa gbà? Àwọn ọmọ kéékèèké tá a bí sẹ́yìn, ọmọ ọdún 7, ọmọ ọdún 5, èyí ṣe tí wọ́n bá wa gbà?
Wọ́n ti wọ́n sínú
A ní nítorí pé wọ́n ti bàlágà. Ṣé ẹ sọ bí tó wà ní fún mi nínú Alukur'ani pé ẹni tí ó bá bàlágà kó má gbààwẹ̀?
Wọ́n gbààwẹ̀.
Ẹni tí ó bá bàlágà kó má kírun, kò sínú Alukur'an. Gbogbo ń pé ẹ dìgbà tí yẹn bá bàlágà kó fi ẹ̀sìn tó di dandan fún yẹn, kò sínú Kur'ani bẹ́ẹ̀. Tuntun mi ló tún gbọ́ ọ̀hún pé ẹni tó bá ti bàlágà nìkan la ní ó máa gbààwẹ̀, la ní ó máa kí, gbogbo òfin ẹ̀sìn di dandan lé lérí, wọ́n ti ń kọ́ṣẹ́ rẹ̀ lẹ̀. Kò sínú Kur'ani bẹ́ẹ̀ pé wọ́n kọ́ṣẹ́ fẹ́ni tí kò tí bàlágà. Àdìsí anabi sallallahu alaihi wasallam ló mú wá fún wa. Tó yẹ pé Kur'ani la fẹ́ fọ́lò ní, ọmọdé gbọ́dọ̀ gbààwẹ̀, ó gbọ́dọ̀ máa bá wa kírun. Tó bá mísì irun kan, ó dáná wájú Ọlọ́run gẹ́gẹ́ bá gbàlagbà náà ṣe Dáná.
dáná.
So ìfẹ́ yíjú Islam padà tí ó dàrú pátápátá, tí ó dàrú pátápátá ni kíyàn sọ pé kò sọ̀rọ̀ yìí nu Kùránì, nítorí náà ẹja sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ lérí rẹ̀. Ìyẹn jẹ́ ìrújú number one tí wọ́n kì í làákàyè àwọn èèyàn mọ́ tá a ní láti unlock. Ìrújú number two wa ni pé ṣe rọ̀rọ̀ tá a gbọ́ yìí tẹ́ni yìí sọ, kì í ṣòun lọ́kọ́ sọ, kì í ṣòun lọ́kọ́ sọ. Nínú àmọ́ náà mímọ̀ lọ́wọ́ àkàsọ èso kìí ṣe rí rẹ̀ ló ti bẹ̀rẹ̀ pé ẹ gbogbo àwọn àfáà tó ṣáájú ti wá fẹnu kò, kò sẹ́ni tó sọrú ẹ̀rí hàn. Àkọọ́lẹ̀ sọ pé àwọn míì ti sọ rí. Ibn Rushd, kódà ẹni tó sọ̀rọ̀ yìí lè mọ̀mọ́ pé ẹnìkan ti sọ rí. Ẹ àmàwọ̀ sọ torí níta jókòó tí a rán dúdú gbèsè ayé wa náà ní kí lọ́rọ̀ sọ, kí lànà sọ, kí làwọn afọwọ́fí kì í wí. À ní nǹkan míì tá à ń study. Ọ̀dọ̀ àwọn kéwù ní specialization ti máa dàrú. Èèyàn ò ní study medicine, yóò dẹ̀ máa júwe oògùn fún yín. Ṣé ẹ lè ra oògùn lọ́wọ́ rẹ̀? Ọ̀dọ̀ ẹnìkan ó gba professorship ní Harvard University lápèjúwe, ó tún gba award káàkiri, Nobel Prize nípa ìṣègùn. Ní wọ́n á ń sọ fún yín pé nǹkan báyìí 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 tẹ́ ẹ bá ń lò in long run yóò padà bí àìsàn báyìí sí yín lára. Aládò kan lágbo lé yín, lágbo lé yín, ó wá nítorí pé àwọn aládò yẹn náà ń tó ayò, òun wá fún ọ ní ìmọ̀ràn míì otherwise, ó wá fẹ́ gbé tiẹ̀ lórí ẹni yẹn. Ọjọ́ iwájú àlàáfíà rẹ̀ padà tẹ́ẹ̀lì. Ṣáládò mọ̀ tí ń sọ àbí ọmọ tí ń sọ? Tí yẹn bá specialize lérí nǹkan, ẹ pọ́n lé ní specialization rẹ̀, ẹ má nagi mú ṣe rọ́rọ́ ẹ̀sìn. Gbogbo yẹn ní mọ̀ tẹnubọ̀ ta hán bọ̀ bó bá ti wù ú, yọkàn ṣètánì ọkàn tọwọ́ bọnú làákà yẹn, yóò dẹ̀ yí báyìí, yí báyìí, yóò yí báyìí, yóò yí báyìí, yóò sì bọ́ta, yóò sì wí kinní kan. Àwọn rabani yìí nínú àwọn mímú ìṣe bẹ́ẹ̀. Kódà opinion máa wá fún wọn nígbà míì 20 years, wọ́n lè má lè sọ, tí wọ́n máa wá díẹ̀, tí wọ́n máa wá díẹ̀, tí wọ́n máa wá díẹ̀, torí wọn àfẹ́ kẹ́nìkan sọnù látọwọ́ àwọn. Wàrà àwọn yẹn ni ò sí mọ́ lẹ́nìí.
Yọ ka tírà kan, bọ́ta ọ̀sọ́, yọ ka tírà kan, yọ bọ́ta ọ̀sọ́, fáírọ́ọ̀sì wa pọ̀ níta, gbogbo ẹ̀ wá dojú pọ̀. Tó bá dàrú tán, gbogbo wa ní àwọn mùsùlùmí wà láyà àṣọ kan àìníwọ̀ òkò ta ní ń dẹ̀ àárín wa rú. Ṣé bí gbogbo ẹ ti farabalẹ̀ nísìn, ta ló tú wa ká lérí ọ̀rọ̀ kàfàrà yìí? Ta ló tú wa ká? Mo rí tuntun kan mo fẹ́ sọ náà ni. Ọlọ́run sọ wa ń bẹ̀. Àwọn àfa àtànà ti sọ rú ẹ̀rí. Ibn Rushd nínú Bidayatul Mujtahid, ó ní wàṣàdà qawmun, lẹ́yìn tó sọ pé ẹnu gbogbo àwọn àfa oko tó tán bá ní ittafaqal ulama, táwọn àfóhùn fíkì bá ní ittafaqal ulama, ittafaqal fuqaha, wọ́n gbà lérò yìí pé school of thought mẹ́rẹ̀ẹ̀rin náà máa ń gbà lérò. Tán bá ní ajma al-fuqaha àbí ajma fuqaha al-amsar, wọ́n ti gbà lérò pé kò sẹ́ni tó yapa nù. Bẹ̀tọ́ bá yẹ pé ìtìfáàkù wọn lò, wọ́n sábà wọ́n máa ń sábà wá selective níbi à ń lo ìtìfáàkù àti ìjùmọ̀. Tán bá ní ìtìfáàkù, wọ́n gbà lérò pé the major school of thought lọ fẹnu kò lérí ọ̀rọ̀ yìí.
Kò lérí ọ̀rọ̀ wọn.
Àwọn fẹnu kò, àwọn school of thought tọ́pọ̀ tó kù náà fẹnu kò. Wọ́n á ní wàṣàdà qawmun, àmọ́ àwọn kan ṣàdà, wọ́n ń dá tí wọ́n ń ṣe àti ẹ̀rọ ojútùú wọn qawmun, wọn lójútùú kò rórúkọ wọn gẹ́dá.
Ó dá wọn pé.
Ó ní bóyá nítorí wọn àràdìsì tí à ń sọ yìí, bí Ibn Rushd ṣe wí ní tiẹ̀ nu. Àmọ́ Imam Nawawi nígbà tóun dé lẹ́yìn Ibn Rushd rahimahullah, àwọn méjèèjì kọ́ lọ́wọ́ bá kẹ́ wọn, nínú Majmu', Imam Nawawi ní Ṣàbí ni wọ́n ní, òun náà ní Abdari ní Abdari lòun rí gbọ́ pé wọ́n ní Ṣàbí, wọ́n ní ló bá dé o. Ṣàbí yìí sì ní ẹ òun bá wọn sàhábà láyé, tábìyìn ni. Ẹ sọ́rí, Ṣàbí ọba sàhábà láyé, ẹ tẹ̀tẹ̀ inú àti báwọn tábìyìn náà ni, tí n bá ṣe mistake. Ṣàbí, Ibrahim Nakhai tábìyìn lòun, àti tátún ni ẹ Kọ̀tádà tábìyìn lòun náà, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ní àti Sa'id ibn Jubair. Wọ́n láwọn ẹ̀yẹn lópinion yìí pé ẹni tó bá báyàwó rẹ̀ sùn nínú ọ̀sán Ramadan, táwẹ̀ dẹ̀ ṣe dandan lé lérí, kò sí kàfàrà fún wọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Ìwádìí ó wá tẹ̀síwájú kí sí òótọ́ làwọn afáàgbà yìí Wọ́n sọ rú ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀.
Ìwádìí tẹ̀síwájú, ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ pé kódà wọn sọ bẹ́ẹ̀. Irú Ibrahim Nakhai nísìn, òun lẹ́ni bá jẹun lọ́sàn-án àwẹ̀, kàfàrà rẹ̀ kọjá kọjá àwẹ̀ 60 o, àwẹ̀ 3K.
3,000.
Àwẹ̀ 3,000, àwẹ̀ 3,000 ló gbà. Kí ni jẹ́ kó dájọ́ kan padà 3K? So kò fẹsẹ̀ múlẹ̀ pé wọ́n sọ bẹ́ẹ̀. Kọ̀lá kò ní àwọn gbogbo wọn tí wọ́n dákọ̀ yìí ni wọ́n tún fi méjì sọ́dọ̀ wọn tó contrary sí yìí tí Tí wọ́n ní wọ́n sọ yìí.
Wọ́n sọ ẹ̀kọ́ sọ yìí.
So kò sí, basically kò lójútùú pé nìkan sọ irú ẹ̀rí inú Islam. Tí wọ́n bá sọ ntẹ́nìkan sọ rí, ojú rí ó rí tí ẹnìkan ò rí rí, etí rẹ̀ náà gbọ́n tí ẹnìkan gbọ́ rí. Kí làwọn ìrújú tí wọ́n á pé tán bá wọlé sí rí ọ̀rọ̀ yìí ni pé wọ́n ní àdìsí Abu Huraira radiyallahu ta'ala anhu tọrọ yìí bá wá ní pé anabi sallallahu alayhi wa sallam, ẹrú sìn kan wá bá tó sọ fún anabi pé, "Anabi, mo dáná, wọ́n ti kàdísì kàdísì lẹ́nu ìjọ mẹ́ta yìí." Nítorí time, ẹni tí ọ̀dọ́ àdìsí yìí gẹ́rí òun gẹ́ ti fẹ́ ha báyìí. So nítorí time, ẹja káfọ́bẹ̀ kọjá àdìsí yẹn. Ẹni tó wá bá anabi sallallahu alayhi wa sallam pé, "Anabi, mo halakt, mo parun." Riwaya mi tún gbé wáyé pé ahalakitu, kódà mo tún pa ẹlòmíì náà. Ìyẹn bí difference láàrin àwọn àfa ìpè ṣé ìyàwó rẹ̀ náà san kàfàrà bí ò ní san, torí halakitu àti ahalakitu, tó bá yẹ pé ahalakitu sàbátà tó tọ́, ajásípò tí kó bá ìyàwó rẹ̀ náà. Àwọn kan ní ẹgbẹ́ ìyẹ̀wò só tẹ́ ìyàwó rẹ̀ lọ́rùn, àbọ̀ mo ń tipa bá yẹ kó tẹ́ lọ́rùn, wọ́n jọ sẹ́yìn. Bá yẹ pé ọkọ rẹ̀ jágbe mọ́ ni, kò ní jọ ẹ̀hẹ́n. Àròyé túpọ̀ lérí eléyẹn. Ó ṣàn sọ fún anabi sallallahu alaihi wasallam pé mo ti dáràn o, ǹjẹ́ kí ló ṣe? Mo súnmọ́ ìyàwó mi nínú ọ̀sán Ramadan. Anabi wa béèrè lọ́wọ́ rẹ̀ pé ó yá, lọ bọ́kùn lọ́rùn ẹrú. Ó ní agbára wọn kàṣà. Anabi ní ajá kó gbàwé oṣù 2. Ó ní mi ò lágbára, èmi tẹ́ ní gbóṣù kan tí mo tún ṣàṣemọ́ṣe ní àgbóṣù 2. Anabi ní tó bá rí bẹ́ẹ̀, ọ wà bọ́ èèyàn 60. Ó tún lóun ò lágbára, débi tí story náà parí sí. Ìyẹn bí bẹ́ẹ̀ làwọn àfẹ́ ẹlẹ́sìn, àwọn àfa fuqahaul amsar ni wọ́n ti rí wípé ẹni bá ti ṣe dárú ọ̀nà tarakùnrin ìdájá sí pé ìdájọ́ rẹ̀ náà nídájọ́ tá Ànábì sallallahu alaihi wasallam dá yìí. Wọ́n á ní àdìsí yìí, àdìsí gẹ̀ríbù ni. Ọ̀rọ̀ yẹn gan gẹ̀ríbù, kí lẹ gbà lérò pẹ̀lú àdìsí yìí gẹ̀ríbù ni? Wọ́n ní táwọn ń sọ ni pé àdìsí àhádù pín sí mẹ́ta. Ṣẹlẹ̀ yìí èèyàn tẹ́ kéwú, àdìsí tẹ́ ń pè ní ahad, òun làdìsí tẹ́ ẹ̀ lè sọ pé unanimously ni wọ́n rìpọ́tù ẹ̀ wá látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, kì í ṣe mutawatir. So ẹnìkan lọ̀rọ̀ ṣojú Àbáwọn ọ̀rọ̀ ṣojú àwọn tó pọ̀ bẹ̀ tí ẹnìkan péré ni report àwọn tó pọ̀ tọ̀rọ̀ ṣojú yẹn tún padà tẹ̀ lọ́wọ́. Aṣá padà rí i pé at a stage, about a point in time, ẹni ọwọ́ ẹnìkan péré ni report yẹn ti ń bọ̀. Ṣé gbogbo àlùmọ́ ànábì ẹ̀ mọ́yẹ population wa ni àwa rí láì lérí èèyàn kan péré tó bá lọ ṣe mistake ńkọ́ níbi report yẹn? Ṣẹ́gẹ́tì àwọn àdìsù àhádùn ọ wá pín sí mẹ́ta. Mọ̀ṣúhúrù ń bẹ. Àwọn afọ mùsọ́lá ọ̀nà máa pín wọn ní mọ̀ṣúhúrù, wọ́n ní azizu, wọ́n ní gẹ̀ríbù. Ìyẹn lọ́wọ́ á ṣe ìdálàmú fẹ́ni tó sọ̀rọ̀ yìí. Ó tọrọ wà technical, ọ̀rọ̀ yẹn da ẹni tó sọ̀rọ̀ yìí láàmú. Ẹ̀rọ yẹn àdìsí yẹn gẹ̀ríbù nítorí èèyàn kan ló gbà á wá. So àdìsí gẹ̀ríbù sí ní ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ kò lálàáfíà. Kò kọ́kọ́ sí ti ń jẹ́ bẹ́ẹ̀ nínú Islam, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ nínú kéwú, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ nínú kéwú pé àdìsí gẹ̀ríbù ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lálàáfíà. Ibi tẹ́nìyẹn ti mẹ́sọ̀ pé tí wọ́n bá táwọn ní mùsọ́lá àdìsí bá ń sọ pé àdìsí gẹ̀ríbù, àwọn ọ̀gbà lérò pé sọ lálàáfíà bí ọ̀ lálàáfíà o. N tán gbà lérò ni pé bí chain àdìsí yẹn ṣe ń bọ̀, ẹnìkan ni àrí ní any stage of the chain, àrí yẹn kan tí ò lẹ́ni tó support yẹ, wọ́n ní gẹ̀ríbù. Wọ́n gbà lérò pé àdìsí yẹn strange àbí nǹkan kan tán gbà lérò kan. Àwọn àfọ mùsọ́lá àdìsí dẹ̀ ni wọ́n gbé ìmọ̀ yẹn kalẹ̀ láti lè máa fi ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìmọ̀ àdìsí láti lè fi jẹ́ kó mọ̀ understand a bit, a bit ni o díẹ̀ nínú kí làwọn aṣáájú ń sọ. Tọ́lá àwọn aṣáájú ò ní sílá, wọn ní terminology tán fẹnu kò sí, kálukú ń hun terminology fúnra ẹ̀ ni. Irú Imam Ibn Kathir nísìnyí, tó bá rò àdìsí mi ò lè ní gharibun, àdìsí yẹn dẹ̀ ní mawdu'un ni.
Lọ́dọ̀ tiẹ̀.
Lọ́dọ̀ àdìsí yẹn wọ́n fi purọ́ mà nábì ni, yóò wá ní gẹ̀ríb. Àbá àdìsí yẹn múnkàrù ni lọ́pọ̀lọpọ̀ ọ̀dọ̀ àdìsí múnkàrù yóò kẹ́ pé ní gẹ̀ríb. Kí ló gbà lérò ní pé àdìsí yìí strange, what the heck, kí ni sọ yìí ó strange, yóò bá pè ní gẹ̀ríb. Kò mí ní gẹ̀ríb tí wọ́n ń kà nù mùsọ́lá àdìsí yẹn pé yẹn kan lọ́dọ̀ àwa tọ́mì nìkan.
Gẹ̀ríbù pé kò lálàáfíà lọ́dọ̀
Gẹ̀ríb pé kò lálàáfíà, kì í tún ṣàlàáfíà nìkan, múnkàrù pé bóyá ó ti larí mọ́ in tó lálàáfíà jùlọ, àwọn àdìsí tó lálàáfíà jùlọ, àbáyà Kùránì, yóò lè pè ní gẹ̀ríb. Ìmáàmù Tirimizi lọ́wọ́ á ní kọ́ máa lo láfzù gẹ̀ríbù fàdísì tí ó bá lálàáfíà lọ́dọ̀ rẹ̀. Òun ló ní láńgbèjì, òun kọ́ làwọn àfọmúsọ́lá òun sọ táwọn pín àdìsí àhádù sí mẹ́ta níbi tẹ́niyẹn ti mẹ́sì gbogbo ẹ̀ ọ̀pọ̀ ń bí à ń sáré ka nǹkan sáré wá wí níta. Ẹ máa respect àwọn tó bá jókòó tí nǹkan tó bá ń fojoojúmọ́ ayé wọn kà. Eré kọ́ wọ́n ń ṣe, rìsọ́ọ̀tì tí máa bínú pé kíní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹgbẹ́ wa àti ké lárúbáwá àwọn náà parí sànà wí, ẹgbẹ́ wa bí ká máa ké, ẹgbẹ́ wa bí ká máa wí. Àwọn afá àti lálùbáríkà àti lálùbáríkà gbogbo ayé mọ̀ wá ká. Ìranù ni wọ́n yé ṣe bẹ́ẹ̀ ní gbogbo ìlú tẹ̀sìn sí serious. Gbogbo tí yẹn bá fẹ́ sọ nú ẹ̀sìn, ẹ wádìí technically ṣó correct àbí ó correct. Ẹ fi lọ àwọn tó tún mọ̀ jù yín lọ lérí ẹ̀. Tíra yìí bá wá fún yẹn kí yẹn béèrè lọ́wọ́ àwọn tí mo tọ́pọ̀lọ́ wọn bá tún di tẹ́lú ẹ̀ lọ pé mò ń ka nǹkan báyìí, ń wá sí mi lẹ́mìí báyìí, kí lẹ̀yin náà rí sí i? Ah, ǹ tí lè sọ, mò ń ṣe istikhara lérí ẹ̀ lọ́wọ́, àmọ́ sí bẹ́ẹ̀ náà lórí kákọ́lọ́ máa bá wa jà sí i. Ṣé understand? Ká máa wá wádìí, ìyẹn lè wádìí fún 10 years nítorí pé ó fẹ́ sọ àlùmọ́ ànábì, èèyàn fẹ́ sọ wọ́n nù. Hadisu gẹ̀ríbù nù, ibi tí wọ́n ti dàrú papọ̀ nù. Ṣé gẹ̀ríbù wà ládìsí yá àbí ẹ̀ ṣe gẹ̀ríbù? Kì í ṣe gẹ̀ríbù pẹ̀lú tàrífù gẹ̀ríbù tẹ́ tún lòun náà. Ìyàwó Aisha radiyallahu ta'ala òun náà gba hadithi yìí wá. Kì í ṣe Abu Hurairah nìkan ló gbà. Ó dàbí pé wọ́n ní personal issue pẹ̀lú Abu Hurairah, wọn like ẹ̀ for reasons tí wọ́n ṣàlàyé fọlọ́run tó bá dijọ́ alkiyama tán bá bá Abu Hurairah àti anabi pàdé tí gbogbo wọn dúró lẹ́sìn ògbèjì ní pé nǹkan báyìí ló ṣojú àwọn tábù Hurairah dá lọ́rùn, ṣojú àwọn báyìí ló fi dáràn yìí. Kì í ṣe ń pàkọ́ ọ̀lẹ̀ kan wọ́n ní wọ́n pé o, ó ṣojú àwọn pàbù Hurairah ẹni ibi ni, ó ṣojú àwọn tábù Hurairah fi ń hunrọ́ mọ́ anabi lẹ́sẹ̀. So tó bá dẹ̀sí ògbèjì, àwọn èèyàn jẹ́ nǹkan kan tẹ́ mọ́ deal pẹ̀lú on personal level, kò kàn wá. Ẹni rí làbú rẹ̀ àrọ́dọ̀ wa radinahu sahabiyan jalilan rahimahullah, kọ́lọ̀ wọn bùn wà lálùbáríkà rẹ̀.
Àmín.
Abu Hurairah radiyallahu ta'ala anhu òun ló gba hadith yìí wá. Ìyá wa Aisha náà gbà wá. Tọ̀ sọ wá tún ṣẹ́kùn gẹ̀rí bù wọn, sẹ́yìn kan ló gbà wá mọ́? Ìtí ìyá wa Aisha gbà wá, the same story yìí náà Bukhari gbà, ń bẹ lọ́dọ̀ Bukhari, ń bẹ lọ́dọ̀ Muslim, ń bẹ lọ́dọ̀ Mọ́mọ́ Ahmad, ń bẹ lọ́dọ̀ àwọn àfa gbà tó tún ṣáájú Bukhari àti Muslim.
Ní tí àwọn Aisha náà tún gbà wá.
Ìtí ìyá wa Aisha gbà wá radiyallahu ta'ala anhum ajma'in. Ajá sí pé argument yẹn ti òun tiẹ̀ ti ṣubú tiẹ̀ ní pé ẹnìkan péré lọ́gbà wa, àdìsù gẹ̀ríbù ni. So kì í ṣe gẹ̀rí bẹ́ẹ̀ bá tún pè ní azizu lókù. Azizu ní tẹ̀yàn méjì bá gbà, mọ̀ṣúrù ní tó ju méjì lọ tó bá gbà àti òtó tẹ̀ mutawatir. So ìsáré kakéwú, wọ́n sáré mú lọ́tún, wọ́n sáré mú lọ́sì nígbà tí ọ̀tá bá káàyàn mọ́. Àwọn tó kókó tó gbé tuntun dé yẹ já sáré mọ́ palẹ̀ mọ́ fún wọn.
Wọ́n sáré rọra tíra mùsọ́lá àdìsí kan lọ́nà ọjà ní títa tíra ńlọrin yìí ti ń jẹ́ ìdí àpẹ́, kásáré mọ́ kà á lọ́tún lọ́sì láti lè fèsì fáwọn kan. Ìní mọ́ bí gbogbo àwọn àṣìṣe yìí kọ́ lọ́wọ́n sọ wá ń bẹ̀. So tí riwaya ya Aisha lálàáfíà, Nasai gbà wá, Ibn Wahb gbà wá nínú Muwatta rẹ̀, ọmọ kí Imam Malik àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú ọ̀rọ̀ tó tún jẹyọ ń bẹ̀ ni pé alqada, ni pé ẹni tí ọba ti dáràn kàfàrà yìí, ẹni tí ọba báyàwó rẹ̀ sùn lọ́sàn-án Ramadana, tí àwẹ̀ dẹ̀ ṣe dandan lé lérí tó yẹ kó wà nínú àwẹ̀, tó wá báyàwó rẹ̀ sùn lọ́sàn-án Ramadan, kọ̀dọ́wù ní ọ̀sán, kò ní san kàfàrà. Tó ìbéèrè tún ni pé kọ̀dọ́wù ọ̀hún gan níbo ló wà nù Quran? Nígbà ẹni bá báyàwó rẹ̀ sùn kó ṣe kọ̀dọ́, níbo ló wà nù Al-Quran? Àyà kèló, súrà kèló? Kò sí. Àbí wọ́n rí? Kò sí. Kọ̀dọ́wù tí ń bẹ nù Al-Quran ni ẹni bá ń ṣe ìrìn àjò. Ọlọ́run man kana minkum maridan, ẹni tó bá rẹ̀ tí ó lè gbààwẹ̀ Ramadan, aw àbọ̀ wà lérí ìrìn àjò, ó ní kíni?
ala safari, Fa'iddatun min ayyamin ukhar.
Kó dáwẹ̀ padà ńjọ́ mi. Àwọn tọ́lọ̀ ni wọ́n dáwẹ̀ padà. Kò sí ń bẹ̀ pé ẹni bá jáwẹ̀ tó jẹun lọ́sàn Ramadan tó máa jẹun kó dáwẹ̀ padà. Kò sí ń bẹ̀ pé ẹni bá báyàwó rẹ̀ sùn lọ́sàn Ramadan kó dáwẹ̀ padà. Kò sí ń bẹ̀. Ìkọ́kọ́ fi yún náà kún, ìyẹn ń gbé nǹkan míì náà wọnú Kùránù nù. Kò sí kàfàrà rẹ̀, kò dẹ̀ sí kọ̀dọ́wù rẹ̀. Bẹ́ẹ̀ ṣe ní àmọ́ gbé kàfàrà wọnú Kùránì, kò sí kọ̀dọ́wù rẹ̀ náà tá a lè gbé wọ Kùránì kò tún wá sínú súnà.
inú Kùránì.
Ẹ̀gbọ́n ọ̀ dáwẹ̀ padà, kò sínú súnà ń pa nàbì sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Kò sàbátà bẹ́ẹ̀ ń pa nàbì sọ bẹ́ẹ̀ Ń pé kọ̀dọ́wù nìkan ní ọ̀sán nìkan.
fanabi sọ bẹ́ẹ̀ pé kọ̀dọ́wù ni ó san. Nìkan.
Ní ọ̀sán. Kò sí nìkan ní ọ̀sán, kò sí. Ẹ̀gbà wa míì tó gbọ́rọ̀ kàfàrà yẹn wá ló tún gbé wá pé
àti kọ̀dọ́wù àti kàfàrà
ló gbé wá papọ̀. Àmọ́ ẹ̀gbà wa tí ó wá dádúró tí ń sọ pé ẹni bá ti súnmọ́ ìyàwó rẹ̀ o, ẹ kọ̀dọ́ kó ṣe kọ̀dọ́ wù, àbẹ́ni bá jẹun lọ́sàn-án àwẹ̀ kó ṣe kọ̀dọ́ wù, kò sí. So kò sínú Quran, kò sínú súnà. Ẹ gbé wa kúrò níbi yìí tí súnà sọ. Ẹni pé kò sínú Quran, ẹ wá gbé wa lọ síbi tí Quran àti súnà àti Quran àti súnà papọ̀ tí ẹ wù lè sọ pé kọ̀dọ́ wù ni ó ṣe, yóò dájọ́ kan padà. Ìyẹn náà sínú Quran àti súnà pẹ̀lú. Ìyẹn jẹ́ àwọn àròyé tó wá. Náà ọ̀rọ̀ kan bẹ tí ó wáyé nígbẹ̀yìn tí wọ́n sọ pé a sọ pé kẹ́ ẹ máa lọ báyàwó yín sùn lọ́sàn-án Ramadan o, a ló dáa o. N tá à ń sọ ni pé kò sí kàfàrà, ẹ̀ṣẹ̀ tó ṣe àtọ̀nà tó dá ó kọjá kàfàrà. Ṣe ń pọ̀rọ̀ yẹn dùn, ọ̀rọ̀ yẹn dáa, ọ̀rọ̀ yẹn tẹ́kì ẹni tí ó báyàwó rẹ̀ sùn lọ́sàn-án Ramadan lọ sí lẹ́vù tó ju kàfàrà gan lọ, pé ọ̀ràn tó dé ò ní kàfàrà. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ nínú kéwú, nínú usulul fíkì, maslaha mulgat wọ́n ń pè. Ẹ̀gbọ́ maslaha mulgat, káfẹ́ jáde máwọn èèyàn pé àìdá yìí ẹ má ṣe mọ́, àìdá yìí ẹ má ṣe mọ́, kọ́ wá jẹ́ sí pé ọ̀nà tí yẹn gbé lọ ó jọ́nà tó tako ọ̀nà tí ìtọ́lọ̀ tí mú àti bí tá nàbí sallallahu alaihi wasallam mú wa nù ṣẹ̀ríà. Maslaha mẹ́ta níbẹ̀, maslaha mursala ń bẹ, maslaha mu'tabara ń bẹ, maslaha mulgatu ń bẹ. Ẹ jẹ́ àfúnra alápèjúwe, torí ibi tí ń da àwọn ẹlòmíì tán gbọ́rọ̀ òun láàmú nu pé ẹgbẹ́ nìyí dáadáa, ntẹ́ nìyí ń sọ yàtọ̀, ó yé wa dáadáa. Ọlọ́run ní kàfàrà ń bẹ fẹ́ni bá búre èké nínú Qur'an. Ó ní fàkàfàrà tuhu ìtààmú asharati masakin min awsati ma tut'imuna ahlikum nínú Suratul Maida àyà 89. Kàfàrà kó búre èké òun ni pé kó o lọ bọ́ èèyàn 10 nínú àwọn aláìríjẹ, kó dẹ̀ jẹ́ kó oúnjẹ tó fún wọn min awsati ma tut'imuna ahlikum, average oúnjẹ tó ma fi feed the family, average oúnjẹ tí gbogbo èèyàn mọ̀ pé oúnjẹ yìí ọmọlúwàbí kò ní kéré jù, àdẹ̀ ní kó pọ̀ jù.
Aw kiswatuhum aw tahriru raqabatin.
Àbí kiswatuhum, kó daṣọ fẹ́yàn 10, aw tahriru raqabatin, àbí kó o sì yọ kó bọ́kùn lọ́rùn ẹrú.
Faman lam yajid
ẹni tí ó bá wá lè ṣe gbogbo wọ̀nyí,
fasiyamu salasati ayyamin.
Afẹ́kọ́ gbààwẹ̀ ọjọ́ 3.
ذلك كفارة أيمانكم إذا حلفتم.
Dhalika kafaratu aymanikum idha halaftum. Eléwọ̀n yìí òun ni kàfàrà ìbúra èké yín gbogbo àti ẹ bá ti búra fáfàzú aymanakum, ẹ yá máa ṣọ́ra búra o. Now, ẹ sọ fún mi, nígbà tọ́lọ̀ ní ẹni bá ti búra, tí búra yẹn bá jẹ́ búra arọ́, ìbúra èké, níta fẹ́ kó ṣe ni pé kó gbé àwẹ̀ ẹjọ́ 3, kó tó kan àwẹ̀ ẹjọ́ 3, ẹ kó bọ́ èèyàn 10. So difficult fún irú Dangote láti mọ búra èké. Aláàfẹ́ lé àwọn èèyàn kúrò. A sọ pé ẹ̀yin tẹ́ bá ti sọ pé obìnrin tó bá, ọkùnrin tó bá báyàwó rẹ̀ sùn lọ́sàn-án Ramadan, ẹ kàfàrà rẹ̀ ní kó bọ́ yẹn 60, ẹ̀ ń kí àwọn èèyàn láyà. Àwọn èèyàn bẹ tán lówó àti bọ́ yẹn 200 lójoojúmọ́, tí wọ́n máa wo òfin yẹn kì í ṣe bí kóun ti bọ́ yẹn 200 ni. Ee, bẹ́ẹ̀ ni, a kì í láyà. Olúwa gangan fún rẹ̀ gbé kàfàrà oríṣiríṣi kalẹ̀ nínú Alukur'an. Kàfàrà ẹni tó bá búra èkéré, ṣáwa sọ pé ńgbà tọ́lọ́run ti ní kó bọ́yàn 10 péré, Ọlọ́run kì í láyà nù pé kó tún ṣe irú ẹ̀ńjọ́ mi. Sáfẹ́ gbẹ́njọ́ Ọlọ́run lọ ni tó ṣòfin. Ọlọ́run ní kó bọ́ èèyàn 10 tó bá ti yẹ kó máa lọ. Ọlọ́run ní kó bọ́ èèyàn 10 ń pé ayọ̀ǹda rẹ̀ tó bá ti bọ́ èèyàn 10. Èló wọ́n fi ń bọ́ èèyàn kan Nàìjíríà lénìí? Average meal ₦1,000 ó máa gbé meal sí yẹn wájú tó dẹ̀ make sense, right? Èèyàn 10 jẹ́ ₦10,000. Ẹ sọ fún mi, ṣé ₦10,000 ní ó nírú Dangote lára láti máa búrèkì?
Dangote lára
Yóò máa búrèkì lójoojúmọ́, yóò dẹ̀ máa san ten thousand naira.
Ó sì máa tó 30,000.
Tábà wá gbà pé òfin yẹn kù díẹ̀ nìyẹn o, ajá pé Kùránì gẹ́gẹ́ la tún ní issue pẹ̀lú lọ́tẹ̀ yìí, kì í tún ṣàdísì mọ́. Same issue tá a ní pẹ̀lú kàfá rẹ̀ ní bàbá ìyàwó rẹ̀ sùn lọ́sàn-án Ramadan yìí látara hadith Abu Huraira, issue yẹn náà látara hadith ìyàwó Aisha, issue yẹn náà látúnṣe lọ ní nínú Kùránì yìí. So ló jẹ́ pé la fi sọ lẹ́ẹ̀kan òwe tá a pa ń pé ẹni bá ti ń fa súnà ya, tí ń fa hadith ya, wàláhì Kùránì ní ń fa ya.
Káwá ló kéré. Yóò padà kan Kùránì.
Yóò padà kan tó dodo tí ń takò yẹn, tó bá wà dáadáa, tó bá mọ̀ ọ́rọ̀, yóò rí irú ẹnu Kùránì.
Bẹ́ẹ̀.
Ẹ gbàgbé Dangote, bí mo ṣe wà yìí, ọ̀rọ̀ mi lọ́rùn àti fídíò yẹn 10 easily. Tí n bá fẹ́ búrèké, wọ́n búrèké ṣe ₦10,000, lóhun ₦10,000 ní tùbú mi lọ́la, ní tùbú mi lọ́túnla.
Ní sáyẹ́nsì.
Kẹwàá nítorí kí n má bàa kíyà, kẹwàá láyà yẹn lálàáfíà, kẹ láyà yẹn kì mí láyà tí mo búrèké. Ẹ fẹ́ tún nǹkan ṣe, ẹ wá bàjẹ́. Ibi tí àṣìṣe yẹn wà gẹ́gẹ́gẹ́gẹ́ nu. Àbí ńgbà tọ́lọ̀ ń sọ̀rọ̀ àwọn tẹ́yẹ ẹni tó bá jalè, ẹ àsáríkù wọ́n sáré kọ́tù fàkútọ́wọ̀n àìdíyà hùmà, ẹ gé àwọn méjèèjì lọ́wọ́, ọkùnrin tó jalè àbúbìnrin tó jalè, ẹ gé wọn lọ́wọ́.
Àbíyáwó
Ọmọ Nàìjíríà tẹ́bi ti pa, tó ti dààmú, tó ti wáṣẹ́, ó wá rí owó kan, ọkọ̀ lu bíi $10 million, $10 million, ẹ bá convert ẹ̀ sí náírà lónìí, bíi one, bíi 500 and kìíní kan million naira.
Dollars. Ah.
Ó ti ìyẹn gan ti Ah, well, 500 and kìíní kan, 500 and kìíní kan million naira ló yẹ kó jẹ́.
Yóò mọ̀ wọ bílíọ̀n àbí tírílíọ̀n.
So ó wá he níbì kan, àbí ó rí lọ́wọ́ ẹnìkan lọ́wọ́ àwọn kìíní kó wọn ṣe, ó sọ ń tọ̀ ń tọ̀ ń gbé wọlé, ó wá lọ jalè ẹ̀. Kí ni hádùn rẹ̀ nínú ṣẹ̀ríà? Wọ́n gé lọ́wọ́.
Wọ́n gé lọ́wọ́ ni o.
Tí gbogbo májẹ̀mú bá ti pè ní o, wọ́n gé lọ́wọ́. Àwọn májẹ̀mú tá à ń sọ yìí náà tún wá nu Kùránì o, inú àdìsí náà ló tún bá wa.
Ní àdìsí láti rí.
Tí gbogbo àwọn májẹ̀mú yẹn bá ti pé, á gé lọ́wọ́. Ẹ wá sọ fún mi, ọ̀dọ́ mélòó lẹ́ sọ fún pé ọwọ́ nìkan ni wọ́n gé ọtọ́ bá gbé kínní tí ò ní sọ pé ah, ẹ ń bọ́ lẹ́nu wọ́n gé de náà, wọ́n níbi tí wọ́n gé de, ah, ẹnu bíi ẹyọ kan àbí méjèèjì, ẹyọ kan, ah, 500 million, 1 billion naira, kóun gbé kán sì gọ́wọ́ kan.
10 million. $10 million.
Ah, ẹ wo ẹni tí ò lọ́wọ́ ń sáyé, ṣèbó wọn employ àwọn tí ọmọ drive òun, òun san salary fún, kódà yóò nìkan tún gé ju bẹ́ẹ̀ lọ, òun ó gbé. Ṣáwá ti torí kó ti Àmínà ìkọ́b, ó ti láyà kókó nàkí sí ìbáwí yẹn, káwá ní ìbáwí yẹn ò valid mọ́, ká ní nítorí pa nídìí ìbáwí tó le jù bẹ́ẹ̀ lọ, káwá páyà yẹn rẹ́nu Alukur'an.
Káwá pa.
Gẹ́gẹ́ irú treatment tẹ́ fẹ́ ṣe fún kàfàrà yìí, òun náà equally apply lórí irú scenario tá à ń sọ yìí náà. So a lè mẹ̀sìn tòjọ́ lọ́n lọ tí ẹ ti gbọ́. Ó dẹ́ ẹni tó ṣe ṣìnà, kí ni hádù rẹ̀? Tí ó bá ti ní, tí ó bá ti má rí, yóò jẹ ẹgbàá 100, ẹnu kò séyìn, yóò jẹ ẹgbàá 100.
Bẹ́ẹ̀ni.
Hádù rẹ̀ nu. Ẹnìkan wá wà, wọ́n sì ṣe na hádù ọ̀hún tó bá yẹ pé lu tí wọ́n ti mọ̀ ọ́n lò ó, kì í ṣe pé mọ̀ ọ́n na ẹgbàá báyìí tẹ́ mọ̀ ọ́n báyìí, kò sì ti ń jẹ́ bẹ́ẹ̀, ẹ ti fi tiyín kùn. Àwọn fuqaha wọ sọ kí ibi tọ́wọ́ ti bẹ̀rẹ̀ rí pé ẹ ti mọ̀ náà nì, ẹ ti mọ̀ náà ibi tọ́wọ́ ti, ẹ má gbọ́wọ́ kọjá èjìká. Ẹ sì gbọ́dọ̀ sọ fún un pé kó bẹ́ wù, torí kò sínú Kùránì, kò sínú àdìsí kó dọ̀rọ̀ bẹ́ wù.
Pé kó bẹ́ wù.
Kódà ẹ gbọ́dọ̀ sọ pé kó dọ̀bálẹ̀, kò bá súnà ànábì wọn, ànábì ó sọ bẹ́ẹ̀ rí. Eré òró náà lẹ́ ti ṣe Tẹ́ bá mú dodo májẹ̀mú yẹn ṣe tán, tóun wá ṣẹlẹ̀, tóun jẹ́ nìkan tẹ́gba kì í dùn, bí ó ti ṣe military training rí, tó ti gbogbo training yẹn ló ti ṣe ẹgbẹ́ 100, tẹ́yìn náà ti mọ̀ kẹ́ tó náà pé ẹgbẹ́ yóò ní nítumọ̀ nínú ìgbésí ayé ilé òun náà rẹ́rìn kalẹ̀, ṣe kò nítumọ̀ kankan. Ṣé nítorí pé kò nítumọ̀ Kẹ́ wá fi kún kí ni ah nínú 100, ẹja náà 200, ẹja náà 500, kó lè mọ̀.
Kí á fi kún. Àbáyé.
A ní fikún dájọ́ Ọlọ́run. Kódà wà á dùn bẹ tá nàbí sàlá àdìsí ni ọ̀la láàfíà tó nǹkan wọn là nàbí ní tó àdìjọ́ àlùkìyàmọ̀, àwọn tó máa ń ṣe hádù ṣèbáwí fún gbogbo ẹni tí báwí rẹ̀ bá ń bẹ nínú Quran àbí hadith ànábì kẹ́ ṣe báyìí fẹ́ni tó bá ṣe báyìí. Àwọn tó máa ń ṣe jù ú lọ, tó máa ń fi kún pé wájú àlùkìyàmọ̀ Ọlọ́run ó béèrè pé só mẹjọ dájú mi lọ ni tó jẹ́ kó ọmọ fi yàkún yọ ìyà àwọn tẹ́nikẹ́ bá wí. Àwọn tó bá láwọn láàánú tán yọ kúrò ńbẹ̀, Ọlọ́run tún bí àwọn náà pé só fẹ́ láàánú tó mi ni. Tí ń túmọ̀ sí kí bọ́lọ̀ bá ṣe fi ilẹ̀ sí Náà ní ká fi ilẹ̀ sí.
Ni a fi ilẹ̀ sí.
Ẹ ó ní effect kan láàrún tọ̀hún, kò ní effect kan, yóò jẹ́ kẹ́nìkan láyà, kò ní jẹ́ kẹ́nìkan láyà, ìyẹn ò kàn wá. Àbẹ́yẹn tí kò kúrọ̀ ṣìnà mọ́yàn wọn lánàá lẹ́gbàá 80, tó bá yẹ pọ́pọ́lọ́ là á fi ń rò ní èèyàn lé níyàn ṣe ṣìnà, èèyàn mẹ́ta lápèjúwe, wọn la ká wọn mọ́ lágbájá àti lágbájá tán bára wọn sùn, àwọn ẹlẹ́rìí mẹ́ta. Àwa nítorí pé wọn pé mẹ́rin, àbí wọ́n tiẹ̀ pé mẹ́rin, nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ tí ò jọra wọn gbogbo wọn sọ. Àwọn kan láwọn bá wọn lérí ara wọn, àwọn kan àwọn bá wọn ní òró làwọn méjèèjì jọ wà ní hòhò, ẹnì kẹta ní òun bá wọn lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì, ẹnì kẹrin ní áńgù kan pé pálọ̀ lòun ti bá wọn, ẹnì kan nínú yàrá lòun ti bá wọn. Gbogbo wọn náà ni wọ́n ṣe ṣìnà bẹ́ẹ̀, description wọn yàtọ̀, wọ́n jẹ gba 80 80. Àwọn tán ni wọ́n ṣe ṣìnà yìí gẹ́gẹ́, ẹgbàá 100 ni wọ́n jẹ tán bá di fìdí ẹ̀ múlẹ̀ o. Àwọn tán wá mú rìpọ́ọ̀tù wá, ó jẹ gba 80 80 yẹn súnmọ́ 100. Kí ló dé tán bu 80 fẹ́ni tó mú rìpọ́ọ̀tù wá tí wọ́n fún ní bíi 50 àbí 40? Ó kọjá ntọ́pọlọ wa lè ṣe kí ni Tó lè gbé akànmọ́ wa bí tù sí pé ó dà ìpọ́lọ̀ ń fẹ́ ká bàṣírí ara wa jù bẹ́ẹ̀ lọ.
tó lè rò.
Tó ń tábà ti ń pè ní hududu, ó kọjá àlàákàyè. Àná ní Sayyidina Ali radiyallahu ta'ala ní oní law kana dinu birra'i, tó bá jọpọlọ ló yẹ ká máa fi ṣẹ̀sìn, law kana dinu birra'i, tó bá yẹ pé ìlàkàyè là fi ṣẹ̀sìn, lakana al-mashu ala asfalil khuffaini awla min a'lahuma. Ẹ tó bá jẹ́ pé ọpọlọ là fi ń ṣẹ̀sìn, lakana al-mashu ala asfalil khuffaini awla min a'lahuma. Tó bá yẹ pé ọpọlọ ló yẹ ká fi ṣẹ̀sìn, pé human being reasoning tiwa, pé èwo ló bá a mu jù, èwo ni ó bá a mu jù, kò bá yẹ kó jẹ́ sí pé ká máa fọ ẹsẹ̀ ìlàjẹ́ àtẹlẹsẹ̀ òun ni ó bá tọ́ sí jù ju ká máa fọ eré ẹsẹ̀ lọ. Nígbà tá a bá ní ká ṣe mọ́sùn ṣe pé nígbà tí a bá wọ tá a bá wọ bíi lẹ́dà, tá a wọ kúfù tí a fẹ́ bọ̀ nígbà tá a bá fẹ́ ṣàlùwàlá, Islam faramọ́ fún wa, Anabi sallallahu alaihi wasallam faramọ́ fún wa pé ká ṣe mọ́sùn lérí kùfẹ́yìn yìí tó fi ṣẹ̀ṣẹ̀ bọ̀ yẹn, kankan fọ ọwọ́ omi, ọwọ́ omi, ọwọ́ tó tutù, kó fi pa òkè ẹsẹ̀ lásán, òkè ẹsẹ̀ méjèèjì kó fi pa báyìí. Sẹ̀nà àlè ní tó bá pọ́pọ́lọ́ là á fi ń ṣẹ̀sìn ní ìsàlẹ̀ ló yẹ kán jẹ́ àmọ́ pa, nítorí ìsàlẹ̀ gẹ́gẹ́ là á fi ń tẹ̀lẹ̀ tí dọ̀tí ń tẹ̀, òkè wa ni wọ́n ní apá tí ń túmọ̀ sí pọ́ kọjá reasoning wa. Ìyẹn jẹ́ àlàyé fún gbogbo àwọn ìrújú tó wá ní sáìdì pé kò bá mọ́síláhà mu, yóò kí àwọn èèyàn láyà láti máa já àwẹ̀ bó bá ti wọ́n, tá a bá sọ fún wọn pé kí wọ́n máa ẹ́ kí wọ́n máa kán máa ṣe kàfàrà, pé yóò kì wọ́n láyà. Àfa ìkànnà àfọwọ́ mímọ̀ tó ti kọjá, àfọwọ́ fíkìú náà ni wọ́n lọ́ba kan ránṣẹ́ pé example náà, yẹn bá ti kọ́rọ̀ mọ́síláhà ní usulu fíkì, example náà àfọwọ́ fíkìú máa fi ṣe, àwọn usulu fíkì, àwọn àfọwọ́ usulu fíkì máa fi ṣe example lọ́pọ̀lọpọ̀ dùn. Àwọn ní àfa yẹn, èèyàn rántí ó kọ rẹ̀ mọ́, wọ́n wá béèrè lọ́wọ́ rẹ̀ pé ọba ránṣẹ́ pé òun wà nú àwẹ̀ Ramadan, òun wá báyàwó láṣepọ̀, òun bá ìyàwó òun láṣepọ̀, ǹjẹ́ kí ni ìdájọ́ òun? Wọ́n láfa àwọn ní ó gbọ́dọ̀ bọ́kùn lọ́rùn ẹrú. Ṣẹ̀pí kàfàrà òun mẹ́ta ni: kó bọ́kùn lọ́rùn ẹrú, ẹ kó gbàwé oṣù 2, àbí tí ó bá lágbára kó wá ṣe kí ni, ẹ kó gba ẹ kó fún yàn 60 ló ń jẹjẹ. Ó béèrè lọ́wọ́ àfáà pé kí ni kóun ó ṣe. Àfáà ní ó gbọ́dọ̀ bọ́kùn lọ́rùn ẹrú. Wọ́n ní kí ló dábàá fi wí? Àfáà ní à ọba ní ọlẹ́rú tọ́pọ̀, so yóò bọ́kùn lọ́rùn, yóò pa ẹrú kan bí wọ́n wá ń bí wọ́n ti dọ́mọ láti ní lọ. Yóò bá di jọ́ kejì, yóò tún bá yàwó sùn, yóò tún ṣe bí kóun bọ́kùn lọ́rùn ẹrú ní ẹrú lọ́lọ́ jàrá nínú àgbàlá àwọn yìí. Àfáà wa nítorí kọ́ mọ́ bá a mọ́ lóhùn Ẹ yóò máa láyà sọ́lọ́run ọba. Irú same reason tá à mú wáyé náà lọ́tẹ̀ yìí pé kò sí kàfàrà nítorí káwọn èèyàn má bàa láyà sọ́lọ́run. Ó nítorí kó má bàa láyà sọ́lọ́run, ó nítorí náà ìdájọ́ rẹ̀ ní pé kó gbàwẹ̀ 60 days, ní pé ìbọ́kùn lọ́rùn ẹrú yẹn gan ò valid fóun. Ẹlẹ́ẹ̀kejì, kó fún yẹn 60 ló ń jẹjẹ, ọ̀rọ̀ Ọlọ́run ọba ni ó lówó lọ́wọ́. Nítorí náà kìí ṣe kàfàrà tiẹ̀ nu. Kàfàrà rẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ ní pé kóhun kó bá gbàwẹ̀ jọ 60, ọmọ pé eléyìí ò lè fọba. Àwọn àfóhùn fíkìú, àwọn àfóhùn sùúrù fíkìú ní example rèé fún masla mulgat. Òun náà fẹ́ tún ẹ̀sìn ṣe ni, wọ́n fẹ́ make sure kó bá yẹn padà sídìí kíní yẹn mọ́, àmọ́ ó ti fẹ́ mẹ́sìn ṣe ju Ọlọ́run ọba tó lẹ́sìn lọ. Àìgbẹ́jọ Ọlọ́run ọba lọ, àìgbẹ́jọ Ànábì sallallahu alaihi wasallam lọ. Ọba tó fi ilẹ̀ pé èyí tó bá ti lágbára nínú gbogbo ẹ̀ ní kó ṣe, ọba náà máa ti ń ṣe. Ẹ àbí Ànábì sallallahu alaihi wasallam tọ́lọ́run ṣòfin látẹnu ẹ̀ ipe kó mú yìí tí ẹ kó bi tartib àbí bi takhayiri tá a bá lọ pẹ̀lú ráàyè Imam Malik pé kó mú yìí tó bá rọ Ọlọ́run bẹ́ẹ̀, wọ́n máa ń tẹ́ ń ṣe. Ọlọ́run lọ́lẹ́sìn, àwa kọ́ la ní ẹ̀sìn, kò gbọ́dọ̀ kára jẹ́, kò gbọ́dọ̀ kára láàjọ Ọlọ́run lọ. So ìyẹn túmọ̀ sí pé kárí mọ́síláhà ń bi ká sọ fáwọn èèyàn pé a kò ní kàfàrà, ẹni bá ti dánrú ẹ̀ wò, bó gbàwé ọdún, bó gbàwé ẹgbẹ̀rún ọdún kò lè ka. E bẹ́ẹ̀ ni, bó bá gbàwé ẹgbẹ̀rún ọdún kò lè ka tòótọ́, àmọ́ tòun ti bẹ́ẹ̀, ìjìyà yẹn Islam fi lọ́lẹ̀. Ìjìyà yẹn Islam fi bí yẹn bá lùzì irun, tó pa irun jẹ, ẹ ó pa irun alásàrì, ó yẹ kó kì kọ̀ wá kì, ó wá dijọ́ kejì, ó wá lóun fẹ́ dá a padà, dandan ni kó dá a padà. Àmọ́ só ká alásàrì tó pa jẹ ní àná òun kọ́ ká ìdápadà ta ni ó dá padà yẹn ò túmọ̀ yìí pé ó ti wá tánràn tàná tí ó mọ̀ọ́mọ̀ jáhùn. Ó dá padà, ó tún máa wá bẹ lọ́hùn ní kó forí jìn torí tó sí ọ̀dà tóun ti ń po ti dá padà. So tóun ti ń po ṣe kàfàrà ẹ, bóyá wẹ̀ 60 lọ gbà ní o, ọbọ̀ yẹn 60 ní o, ọbọ̀kùn lọ́rùn ẹrú ńjọ́ tẹ́rú ń bẹ láyé ní o, kò túmọ̀ yìí pé aṣọ ipò free ẹ̀ sì lè bá a pàdé. Àfọ mímọ̀ fíkìú kan tó wá sọ pé ẹni bá ti ṣe kàfàrà ta ní kó ṣe èyí tó bá ìyàwó rẹ̀ sùn lọ́sàn-án Ramadan, tó bá ti bọ́ yẹn 60, ẹ kò wulẹ̀ tiẹ̀ nídìí àti tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, toró ti wulẹ̀ clear ara ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run báwọn. Kò sáàfà tó sọ, kò sáàfà tó sọ yìí pé ẹ̀sìn òkú lọ́rùn rẹ̀ lópin ìgbà tó yẹ pé ńgbà tó ṣe kàfàrà yẹn tán, ìkìyà pé mo tún fẹ́ ṣe irú ẹ̀mí ń bẹ lọ́kàn rẹ̀. Ẹ já lọ síbi ọ̀rọ̀ ṣìnà. Ẹ ọ̀rọ̀ ṣìnà ńgbà tí Olúwa sọ pé wàlàdánì yatiyaniha minkum, àwọn méjì tí wọ́n bá ṣe ṣìnà nínú yín, fa adhuhuma, ẹ fara ni wọ́n, ẹ̀jẹ̀ wọn yà, fa intaba, tán bá wá túbá, ẹ má gbọ́ o, adhuhuma, ẹ fara ni wọ́n, ìjìyà wọn nu kó tó di pé ó wà mọ̀nsúkà. Ẹ já sọ ẹ sọ pé kó wà mọ̀nsúkà. Fa adhuhuma, ká sọ pé hadu tí wọ́n ní wọ́n nà wọ́n yẹn náà ní ń rìfáàsì, ẹ ṣe jìyà fún wọn. Fa intaba, tán bá wá, táwọn méjèèjì bá wá túbá, tán bá wá túbá, ìyẹn ni pé a tún expect tútúbá lọ́dọ̀ wọn lẹ́yìn ìjìyà. So kán ní kí wọ́n ṣe kàfàrà, kẹ́ni tí ó bá ìyàwó rẹ̀ sùn lọ́sàn-án Ramadan ó san kàfàrà, kó bọ́yàn 60, kó gbàwẹ̀ 60, àbí kó bọ́kùn lọ́rùn ẹrú, kò túmọ̀ nípa expect kó tútú bá lẹ́yìn eléyìí hùn. Torí bí tẹ́yìn lọ ń ọ̀rọ̀ mọ́nìsì ni kódà pé tí wọ́n bá ti ẹ tán bá ti ṣèyẹn tán o, assumption àwọn àfa Imam Maliki, Abu Hanifa, gbogbo àwọn àfa school of thought mẹ́rẹ̀ẹ̀rin àti gbogbo àfa Islam tí ń sọ̀rọ̀ yìí, èrò wọn ni pé tó bá ti ṣe kàfàrà yẹn kò nídìí àti túbá, o ti clear ara rẹ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n sọ pé o ti clear ara rẹ lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó bá rí kó sọ ibi tóun ti rí i kà pé àwọn àfa wa ń sọ pé tó bá ṣe kàfàrà o kò nídìí àti tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run. Obviously o tún gbọdọ̀ tọrọ àforíjìn. Òun ní Ọlọ́run ní kí wọ́n bá ẹni tó ṣe ṣìnà wí. Ó ní lẹ́yìn tán bá bá wọn wí tán, fa ìntàbà, tán bá wá túbá, fa inna Allaha ghafurur rahim, Ọlọ́run rẹ́dí àti foríjìn wọn kọ́kẹ́ wọn. Ìyẹn ni pé lẹ́yìn ìjìyà àtúnretí kan tútú bá ń pé àṣerú ẹ̀ mọ́ nínú Suratu Nur, nínú Suratu Nur náà ni àbí Suratu Nisa aya 16. Ẹni tó bá kúrọ̀ ṣìnà máyàn ta ní kí wọ́n nà lẹ́gba 80 tálkùránì sọ, àbí ó ní wọ́n ṣe ẹni lágbájá ni wọ́n lágbájá ṣe ṣìnà, àwa ní kó mẹ́lẹ́rìí mẹ́rin wá, kò rí mú wá pé àbómú mẹ́ta wá kò pé mẹ́rin. Nínú Suratu Nur àyà 5, Ọlọ́run sọ pé illa alladhina tabu, ẹ lẹ́yìn tẹ́ ẹ bá jẹ wọ́n yà tán, ẹ má gba ẹ̀rí wọn jẹ́ mọ́, àyàfi àwọn tó bá túbá. Yẹn ni pé lẹ́yìn tẹ́ ẹ jẹ wọ́n yà, á tún expect pé kán tún ṣe kí ni, kán túbá. Lẹ́yìn ìjìyà á tún wọn kan táwbà. So kìí ṣe ń pé n tá à ń sọ hadure hadure ń pé òfin Ọlọ́run pé ẹni tó bá ṣe nǹkan báyẹn jẹ́ níyà báyìí. Lẹ́yìn ìjìyà tọ́lọ́run nìkan jẹ́, Ọlọ́run tún ń retí kan túbá.
Ẹni bá dáràn kàfàrà tó bá yàwó rẹ̀ sùn lọ́sàn-án Ramadana, ta ni kó ṣe kàfàrà? Lẹ́yìn tó bá ṣe kàfàrà yẹn tán, a tún fẹ́ kó túbá. Kìí ṣe ń pa ń wá ń sọ pé kó ṣe kàfàrà yẹn kó tún lè dánwó ẹ̀wò míì jọ́ míì kó tún lè ṣe kàfàrà. Rárá, kò sáfà tó sọ bẹ́ẹ̀. Tó bá ṣe kàfàrà yẹn tán, yóò tún máa bẹ lọ́hùn pé kó jọ̀ọ́ kó forí jìn òun. Ọlọ́run ní ẹ́ illa alladhina tabu min ba'di dhalika wa aslahu. Àwọn tán léèyàn ṣe ṣìnà tún ọ̀rẹ́ lẹ́rìí mẹ́rin mú wa, àyàfà àwọn tó bá túbá nínú wọn, wa aslahu, tán ṣàtúnṣe, fa inna Allaha ghafurur rahim. So eléyìí ti jó yé wa pé intan try láti safeguard pé àfẹ́ káwọn èèyàn máa rí òfin Ọlọ́run ọba fín, àfẹ́ káwọn èèyàn máa sọ pé ṣe bí kí n kàn gbàwẹ̀ oṣù 2 ni, ṣe bí kí n kàn kí n bọ́ yẹn 60 ni, ṣe bí kí n kàn bọ́kùn lọ́rùn ẹrú ni, n pé so nítorí mẹ́rin tí n bá ti ṣe yẹn, mo ti clear ara mi, mo tún lè dánrú ẹ̀mí wò ń jọ́ mi kí n tún ṣe kàfàrà. Kò sáfà àtọ̀sọ bẹ́ẹ̀ nínú Islam. Ní tí wọ́n ń sọ ni pé yóò ṣe ìjì, yóò jìyà, yóò dẹ̀ tútúbà. Ìjìyà rẹ̀ náà ni pé kó ṣe kàfàrà, yóò tún wá túbà gẹ́gẹ́ bí tẹni tí ọ̀daràn ṣìnà, gẹ́gẹ́ bí tẹni tí ó purọ́ ṣìnà mọ́yàn tálkùránì ní ẹ bá wọn wí kán dẹ̀ tútúbà lẹ́yìn tí ẹ bá bá wọn wí tán. So kò jẹ́ bó ṣe jẹ́. Ọlọ́run fẹ̀sìn rẹ̀ yé wa jù báyìí lọ. Kò ní jọ́ dàrú mọ́ wa lójú, kò ní jọ́ dàrú mọ́ ẹ̀yin náà lójú. Yóò wá fún wa láníyàn rí tá a máa fi deal pẹ̀lú kí lọ́lọ́run sọ, kí lànàbì sọ, tí ò ní já níyàn mo fẹ́ ká yí ọmọ mi, mo fẹ́ sọ tuntun ẹ́ àníyàn mo fẹ́ sọ tuntun. Ọlọ́run máa fi ṣàdánwò fún wa. Ọlá títóbi Ọlọ́run. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.